Lórí àwọn òdìbò ṣe fi ẹ pa ọlọ́lẹ̀ ni ẹ èyí sí.
Ṣé torí ẹ̀sìn yìí lóyún ló ṣe ń ṣe báyìí? Ẹ yá yá. Àwa will come, don't go.
Push yourself on top of yours.
Yeah, make it turn. Ahmad, turn. Àfáà má sáré o.
Did you stop?
Wait.